Ó máa ṣe báyìí, gbẹ́sẹ̀ báyìí, gbẹ́sẹ̀, ṣọwọ́ ẹ̀ báyìí, wàá wá rọ̀ lẹ̀ báyìí. See the way you care for me. Yeah. No matter for your yeah. Torí náà, ọ̀gájì Kẹ́mi. Sọ́tìlẹ́rì. Àwọn ọmọ ní Jésù lọ́dún wa. Ọmọ Màríà tí ń ṣiṣẹ́ ìyanu. Ó yá kó sókè, one, two, three, go. Ọlọ́run bá mi àṣà yìí. Ẹ lọ sọ fáwọn tó fẹ́ gbé mi lókè. Sọ̀rọ̀ sọ. Bàbá arúgbó ọjọ́. Sọ́ọ̀lẹ̀ kọ́ni lókè yẹn. Ṣáà sọ fún mi yẹn. Ó yà kó sókè ẹ̀ kọ́mọ̀. Àlọ́ we are talking. Kábíyèsí. Àwọn ọmọ Ifẹ̀ dà. Èrò káàdé Ifẹ̀. Ilé Ifẹ̀ òye. Sọ̀rọ̀ sókè. Kọ́ lẹ́ẹ̀kan sí i. Ṣé kò sọ̀rọ̀ fẹ́ bí ni? Sọ lẹ́ẹ̀kan sí i. Àwọn ọmọ Ifẹ̀ dà. Nítorí ọba ìlú ìyá àdúrà. Tí bá ní ẹ̀yin tàwọn ní kí ti gbẹ́ o, ó bẹ̀rẹ̀ kí ti gbẹ́ o. Ọba òní olè wá ní kìíyà bàbá ẹgbọ́n ẹ̀yin tí fẹ́ ọwọ́ yìí náà. Ẹ jọ àwọn tí ní tó bẹ̀ bí ẹ wọ́n wò ó.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mo ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run Ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣèyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tí.